Coronavirus yìí ń bani lẹ́rù, ọ̀rẹ́ mi. Ṣọ́ra kó má bàa fara kó, ó ń pani, ó dẹ̀ ń dá ní kúnlẹ̀ o. Coronavirus yìí ń bani lẹ́rù, ọ̀rẹ́ mi. Ṣọ́ra kó má bàa fara kó, ó ń pani, ó dẹ̀ ń dá ní kúnlẹ̀ o.
Ní fàájì kẹlẹ́lẹ́ kẹlẹ́lẹ́.
Èròyà, ẹ bá mi ká lọ, ká lọ fi gbádùn ṣayọ̀ nílé ìtura tó bá fẹ́, First View Hotel àwa ń lọ.
First View Hotel, àlìjáná orí ilẹ̀ ni mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà fún gbogbo ẹ̀yin arìnrìn àjò tàbí lẹ́yìn iṣẹ́ òòjọ́ tẹ́ fẹ́ fara nísinmi. First View Hotel ni ẹ máa bọ̀ wá. Àwọn òṣìṣẹ́ wọn máa ṣe yín ní máa wọlé káàbọ̀ pẹ̀lú ẹ̀rín músẹ́. Enjoy the VIP privileges pẹ̀lú àwọn yàrá oríṣiríṣi pẹ̀lú ọyẹ́ ẹnu ẹ̀ tí ń kúrìrì. Cheap and affordable budget hotel rooms for your needs. Executive rooms wọn lé ńlẹ̀, business rooms wọn ò lẹ́lẹ́gbẹ́, luxury rooms wọn kọjá bẹ́ẹ̀. Elegant finishes with jacuzzi, fully furnished to keep you convenient with Rusan music amplifier. First View Hotel, maximum security ń bẹ pẹ̀lú CCTV camera, generator ń bẹ nílẹ̀ ní sẹpẹ́ nígbàkúùgbà tí iná ọba bá lọ. Unlimited international calls to about 68 countries around the world. Ẹ wo, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù gan ní yáfíjì ìròyìn ọ̀tá fojúbà. First View Luxury Hotel wà ní number 1 Adéníran Bámisílẹ̀ Street, First Estate, off Raji Rasaki Road, Amúwò Ọ̀dọ̀fẹ́, Lagos State. Telephone number wọn ni +234 807 578 7135, +234 807 578 7135, tàbí kẹ́ ẹ pè mọ́nìjà wọn sórí +234 803 405 1725, +234 803 405 1725, tàbí kẹ́ ẹ kàn sí wẹ́bsáìtì wọn www.firstviewhotel.com. First View Hotel, ìgbádùn pẹ̀mẹ́rin síbi kan ju bẹ̀kan lọ, ọlọ́ngbọ́.
Solution and Peace Properties in conjunction with Agview Investment Limited.
Ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ ni yọmọ ènìyàn. Solution Peace Properties in conjunction with Agview Investment Limited, property developers, tọmọ ojúlẹ̀gà ilẹ̀ títà, ilé kíkọ́ àti ilé títà. Gẹ́gẹ́ bá a ti mọ̀ pé ilẹ̀ àti ilé máa appreciate sí lójoojúmọ́ ni. Owó àwọn ilẹ̀ àti ilé wọn kan ti gbẹnu sókè. Treasure Island Estate, Mòwe Ọ̀fadà, two bedroom bungalow, ó ti kúrò ní ₦6 million, ó ti di ₦6.5 million. Bákan náà ní three bedroom bungalow, ó ti kúrò ní ₦8.5 million, ó ti di ₦9.5 million. Plot ilẹ̀ kan ní Mòwe Ọ̀fadà tí kò ní ₦1.5 million, ó ti di ₦2 million. Àwọn ilẹ̀ àti ilé wọn tó kù sì wà bó ṣe wà. Treasure Island Estate ní Sàngótẹ̀dó, ní dojúkọ Shoprite gangan, ₦26,000 per square meter pẹ̀lú àǹfààní san díẹ̀díẹ̀. Go City Phase 1, Ìbẹ̀jú Lẹ́kì, ₦2.5 million. Go City Phase 2, Ìbẹ̀jú Lẹ́kì, ₦1.8 million ní plọ̀tì kan. Ra plọ̀tì márùn-ún, kó gba plọ̀tì kan lọ́fẹ̀ẹ́ sí lójú ẹsẹ̀. Àwọn náà ló ní Beechwood Estate ní Lákwẹ́ area. Treasure Island Estate ń bẹ ní Àgbára Ìgbẹ̀sà, Àgbára Alápòtí, Ṣàpàtì, Mọ̀sowó ní Lákwẹ́, Lẹ́kì, Àjà, Àwòyàyà, Abúlé Àdó, Ìpájà, Festac Town, Badagry, Òwèrè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Arkview Investment Limited, your friendly realtor, is offering juicy landed properties again on Treasure Island Estate at Sangotedo, opposite ShopRite, Mowe and Ofada in Ogun State. There are plots of land, two and three bedroom bungalows, three and four bedroom duplexes with affordable payment plan. Outright payment attracts 10% discount. Treasure Island Estates are located in serene neighborhood with security, good road network, electricity, and recreation center. Free inspection is available on Fridays and Saturdays of the week.
Ẹ pè Mr. Olúṣọlá sórí +234 803 940 6444, +234 803 940 6444 àti +234 908 515 1587, +234 908 515 1587. Solution and Peace Properties in conjunction with Agview Investment Limited ló ní ànísìn kọ́kọ́rọ́ kú o. Máa bọ̀ ní lọ́wọ́, máa dì mọ́ni, kí àyẹ̀rà fóníkọ́, máa fọ ọwọ́ rẹ̀. Corona virus yẹn ń bani lẹ́rù, ó ń pani, ó dẹ̀ ń dá ní kúnlẹ̀ o. Corona virus yẹn ń bani lẹ́rù, ọ̀rẹ́ mi. Ṣọ́ra kó má bàa fara kó, ó ń pani, ó dẹ̀ ń dá ní.
Ọ̀sáré ń pápá yẹlẹ́nkú yẹlẹ́nkú, ó rìn láàlà ọ̀nà yẹlẹ́nkú yẹlẹ́nkú, òjò pọ̀ máa bèrò sórí fẹ́ńkúfẹ́. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́, àjàó àró awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. À ń kí à ń sà á, ìwọ tó ń sọ pé ọmọ ẹnì ó kú, wọ́n ń pe abisu gbọ̀rọ̀gbọ̀rọ̀ nínú oko, abàgbàdo bọ̀kù àbọ̀kù àláàlà. Ìwọ tó ń bẹ̀rẹ̀ wípé ìnájà ló kó ní àbágbẹ̀, ìnájà máa gbé sólé ti yín ná. Ẹni ọba lòun ọ̀gbọ́n nípa coronavirus, àjẹ́ pé olúwa rẹ̀ ò sí láyé ni. Òun gan làbá máa pè ní àrùn gbajúmọ̀, kò sẹ́ni tí ọ̀gbọ́n nípa rẹ̀ rárá. Ó popular ju orílẹ̀-èdè Amẹ́ríkà lọ. Mo kí gbogbo ọmọ Nàìjíríà o, a kú orí tìrìtìrìtìrìtì tó délẹ̀, a kú ìtẹ́tíléko, a kú ìkáyàsókè, a kú ìgbọ́ràn síra wa lẹ́nu, a kú àríyànjiyàn. Ó ti débí ni kò ì débí ni, kò lè débí jọ́, ọwà débí àbí ò débí. Coronavirus COVID-19 kárí ayé, aṣọ oníṣúgà ni, àrùn tí ń sogójì ní sọ̀ọ́dúnrún. Ntọ́ bá bọ̀yàdé gbogbo ọlọ́yà ló kó ní papá mẹ́ra. Àbá àtúnrẹ́ni tí ń ṣiyèméjì pé coronavirus ń bẹ níta, ẹ̀wí fúnra ẹni bẹ́ẹ̀ pé kọ́ tẹ́tí lẹ́kọ̀ọ́. Àbẹ́ ìrírí ayé wa lóde Nàìjíríà láti ń lọ ẹ̀sìn mọ́ gbogbo nǹkan. Everything to us is prayer. Ọ̀tọ̀ lèyí tá a máa wí, ọ̀tọ̀ lèyí tí wọ́n máa sọ. Iná ń jó wèrè ńlá gọ́tà, gbélé ń jó prayer ni, ọmọ dákú prayer, aláboyún fẹ́ bímọ prayer. Kàkà kí wọ́n gbé lọ sí ọsibítù in time, ó dìgbà ó bá fẹ́ yíwọ́, tí ẹ̀pa ò bá fẹ́ bóró mọ́, kí wọ́n tó ṣẹ̀ṣẹ̀ gbé lọ hospital. Nàìjíríà lẹni tí ń wáṣẹ́ tí ń sùn sí ṣọ́ọ̀ṣì. Meanwhile, ọmọ pé wọn ò dá ilé iṣẹ́ sílẹ̀ nílùú bàbá rẹ̀ látìgbà tó ti gbọ́njú. Kàkà kó tètè wáṣẹ́ kọ́ tàbí kó tètè wá kan sí, church programs ní ọmọ yé kiri. Ti Monday ni, ti Tuesday ni, ṣílò lọ́jọ́ Wednesday, ìpàdé gbógun mi lọ́jọ́ Thursday, ìsọ̀rọ̀ níjọ́ Friday. Ẹni ń wọ́ ọmọ ń yí orí òkè àdúrà kiri bí ẹni pé wọ́n ti gbé ọmọ kalẹ̀ ńbẹ̀, kọ́kàn débẹ̀ kó gbé ti ẹni ọlọ́lẹ́sìn ọlọ́ndùnta yóò tún lọ lọ́dún yìí. Ignorance. Wọ́n gba gbogbo sẹ́ǹgì ọwọ́ rẹ̀, yóò ti orí òkè gbógun bọ̀. From there yóò di aláìní àti alárìnkiri. Nàìjíríà yìí lẹni ó fẹ́ rìlú òyìnbó ti fẹ́ kú sí ṣọ́ọ̀ṣì, wọ́n ó kó passport lọ sí ṣọ́ọ̀ṣì, prayer mountain àti revivals, wọ́n wà dá passport jọ síwájú altar. Stupidity and madness. Àdúrà ni yóò yí ọkọ̀ ìbò padà ní àbí criteria? If you have your money, you can go to any country in the world with due process. Irú èbó òsì fẹ́ni tí sẹ̀sẹ̀ ń sáwó ticket jọ. Ìbò fẹ́ mọ kí lọ fẹ́ rí ṣe lọ́dọ̀ àwọn sójẹ̀ ní òsì ọ̀jẹ̀ ní ò. Ọjọ́ wo lọ ń lọ, ọjọ́ wo lọ padà, iṣẹ́ wo ló ń ṣe, àbọ̀ fẹ́ wáṣẹ́ lọ, èló ni salary rẹ lóṣù tàbí èló ní wọlé fún ọ lóṣù, bó lówó ṣe ń wọlé fún ọ, bó lówó ṣe ń jáde, so lówó lọ́wọ́ tó o fẹ́ ná lọ́dọ̀ àwọn táwọn ò fi rí tax gbà nínú ẹ̀. Tó bá jẹ́ tourism lọ fẹ́ lọ fún, èló ní bẹ nínú account rẹ, ó gbòtẹ́ẹ̀lì, ó jẹun, ó ra nǹkan pẹ́pẹ́pẹ́ ni, sóòwò ọ̀daràn rí, sóò kì í ṣẹni tọ́gbẹ̀sìn lágbàsódè, ṣe iṣẹ́ rẹ tó ọ jẹ, ta lọ mọ̀ níbẹ̀, ta ni ó gbà ó lálejò bọ́ ọ bá débẹ̀, kẹ́ni relationship yín sónítọ̀ lágbára láti gbàlejò, yàrá mélòó ní ń gbé, àwọn mélòó ló ti wà níbẹ̀, pẹ̀lú àwọn nǹkan pẹ́pẹ́pẹ́ mẹ́rin létòlétò ní nǹkan tiwọn. Àdúrà prophet 12 ò lè gbé ọ lọ sí Amẹ́ríkà. Ọyà bọ́sásìkò tí wọ́n fẹ́ fún ọ ní, o sì tún lè ní luck lọ́dọ̀ wọn, torí àwọn tí ò ní lọ́kàn ni wọ́n fún lọ́pọ̀ ìgbà. Lẹ́yìn analysis tí mo ṣe lórí coronavirus tí mo fi sọ̀rọ̀ sáwọn wòlíì kan, èyí tó ní òun ní spiritual vaccine, àti prophet tìjẹ̀bú tó ní Ọlọ́run rán coronavirus sáyé ni, tí mo fi attack wọn, àwọn ọmọ ìjọ wọn náà mọ̀ kúkú káwọ́ gbéra o, wọn ò mọ́wọ́ lẹ́ràn, wọ́n sọ̀rọ̀ ajé díẹ̀, wọ́n bú mi, wọ́n sọ̀rọ̀ sí mi, kódà wọ́n yẹn ẹsẹ̀ Bíbélì fún mi, wọ́n ní mi kì í ṣe ọmọ Ọlọ́run, ọmọ tá a wá ni mí, torí pé mo kó prophet tó jẹ́ ẹlẹ́ran ara nípa tiẹ̀. Ohun tí wọ́n tẹ̀ ránṣẹ́ sí mi nìyí o. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ Ọlọ́run tòótọ́ tí ń gbọ́ mi, Brethren, I think we should not bother ourselves with things like this. Some youth also insulted Pastor Adeboye over a similar speech on this virus. Ngbà ojú àwọn yóò tètè là, tí iye wọn ti ṣí, tí wọ́n mọ̀ pé sàkámàjẹ ní gbogbo ẹ̀. Ó tẹ̀síwájú, ó ní, a true child of God or Christian should not be surprised about what is happening in the world today. To me, that's one of the signs of end time. One of the beauty of this period to heaven is that they easily know or identity where individual is standing, either in faith or in condemnation. About the man that produced this audio, don't blame him. You know why? He's not a child of God. So he lack knowledge and wisdom. Of course, he can't have understanding. So, if we must likely into Christianity, is a fool. Capital letters. Wọ́n bá mi gbé fool yẹn ní capital letter. The word of truth which our daddy and Pastor Adeboye spoke can only be decoded by a wise follower of Christ, because those messages are deep, they are mystery and revelation. Jẹ́ kí n dánu dúró níbẹ̀ o. My first question: ṣé Nàìjíríà nìkan la ti ní pásítọ̀ ni tàbí prophet? Gbogbo orílẹ̀-èdè àgbáyé ń wá solution. Prophet ti wá ní God has instructed me. Ah, kí ló kan Ọlọ́run pẹ̀lú coronavirus? And àtẹ̀yìn ọmọ Prophet Sunday Dáre Yan Adé tó ní Ọlọ́run rán coronavirus wá sáyé ni, àti gbogbo ẹ̀yin prophet and pastor tí ń gbé àwọn èèyàn mọ́ra, tí ń pè ìbínú Ọlọ́run ní coronavirus. Ìbínú Ọlọ́run kọ́. Ọlọ́run ò sì ráàyè láti rán fáírọ́ọ̀sì kankan. Ká ní ò sí social media ní, ká ní ò sí íńtánẹ́ẹ̀tì ní, ayé ìbá dúdú, ojú ìbá dúdú. Àwọn pastor and prophet ọkàn máa tú wa jẹ lójoojúmọ́ ni. Ọlọ́run ò bá ẹnìkankan sọ̀rọ̀ nípa coronavirus. Ìjà àgbà méjì ni, superiority clash tàbí kí n pé fighting for superiority. Wọ́n invent coronavirus ní. Ẹ má ṣe wájú orílẹ̀-èdè Amẹ́ríkà lọ. Amẹ́ríkà ò fẹ́ ìlú tó máa lágbára jù wọ́n lọ. China sì ti fẹ́ lágbára jù wọ́n lọ ní technology, ní science, ní economy. And America don't joke with power. They want to remain the most powerful country in the world. China ń threaten America with economy, with technology and with science. China ń attack America, America ń attack China. China ní American soldiers ló infect àwọn pẹ̀lú coronavirus. Trump ní US military did not give it to anyone. Ìdí nìyí tó ń òfin ní dẹ́kun àti máa pè é ní Chinese virus. Ẹnìkan yìí kókó gbẹnu ọlọ́kùnrin mú ọgbọ̀n.
I would like to begin by announcing some important developments in our war against the Chinese virus.
Why do you keep calling this the Chinese virus? There are reports of dozens of incidents of bias against Chinese Americans in this country. Your own aide, Secretary Azar, says he does not use this term. He says ethnicity does not cause the virus. Why do you keep using this? A lot of people say it's racist.
Because it comes from China. It's not racist at all. No, not at all. It comes from China. That's why. It comes from China. I want to be accurate.
No concerns about Chinese Americans in this country?
Yeah, please, John, please.
The aides behind you. Are you comfortable with this term?
I have a great, I have great love for all of the people from our country, but as you know, China tried to say at one point, maybe they stopped now, that it was caused by American soldiers. That can't happen. It's not going to happen. Not as long as I'm president. It comes from China.
Yá àwọn prophet of doom wọ̀nyí tí wọ́n rìnrìn èké nípa coronavirus mọ̀ wípé kí coronavirus ó tó ṣẹ́yọ pàápàá, protest ń lọ lọ́wọ́ lójoojúmọ́ láti 2019 ní Hong Kong.
Àwọn wòlíì èké. Àwọn wòlíì òkùnkùn. Táwọn pálọ̀ Ní Hong Kong lọ́hùn.
Wọ́n ń béèrè fún independence. Wọ́n fẹ́ ya kúrò lára China.
Wọ́n fẹ́ dá-
Apá ọlọ́pàá China pẹ̀lú àwọn paramilitaries tó kù òsè ká wàhálà wọn.
Ọ̀ká.
Lẹ́yìn oṣù 6 ìjàngbọ̀n, ìsìn ọ̀kọ́kú, wàhálà lójoojúmọ́, Amẹ́ríkà dá sí i pẹ̀lú European Union. Wọ́n support Hong Kong to get more autonomous from.
Ẹ.
The Chinese. Ńgbà ìjọba China ń rí i pé kíní yìí ti ń kọjá agbára wọn o, wọ́n bá ju fáírọ́ọ̀sì kan sílẹ̀ ní December 2019 sí January 2020. Fáírọ́ọ̀sì tí ń dá wọn mọ́lẹ̀ bí oníwárápá tí wọ́n fi síta lórí social media nígbà yẹn, tí wọ́n fi ń gbó bí ajá, tí wọ́n fi ń kọ bí àkùkọ. Kíá làwọn tí ń protest ní Hong Kong disappear. Wọ́n kúrò lójú òpópónà káàkiri láì lo ìbọn, láì lo kòbókò. Wọ́n fi fáírọ́ọ̀sì lé wọn kúrò lójú òpópónà. Ìyẹn túmọ̀ sí pé China ti achieve tí wọ́n ń fi ọlọ́pàá fi paramilitaries fèsì dípẹ́ ogun abẹ́lé tó dìde sí wọn pẹ̀lú ìrànlọ́wọ́ Amẹ́ríkà àti European Union. Ìyẹn ní l'Amẹ́ríkà rò pé bọ́mọ bá gbọ́ngbọ́n kíkú lẹ́rùn, òbí ẹ̀ á sì gbọ́ngbọ́n sísin sí padò. Ẹ̀ta eléyìí tó àbí wọ́n ju fáírọ́ọ̀sì tí wọ́n kalẹ̀ right from Chinatown gangan, wọ́n pè é ní Chinese virus. Wòlíì èké kan ọmọ wa fún wa léèrè jẹ. I am sorry o, Ọlọ́run ọ̀bẹ nìkan kan sọ̀rọ̀ o. Ṣé ẹ gbàgbé pé nínú coronavirus analysis tí mo ṣe kọjá ni mo ti dárúkọ àwọn orílẹ̀-èdè kan tó ti lé ìgbafẹ́, tó ti lé ijó, tó ti lé ọtí, tó ti lé ìtajà, tó ti lé oúnjẹ, tó ti ṣọ́ọ̀ṣì àti mọ́sálásí pa? Ńbẹ̀ ni mo ti ní ìmọ̀ràn mi fúnjọba Nàìjíríà ní kí àwọn náà ó ti lé ijó, kí wọ́n ti lé ọtí, kí wọ́n ti lé ìgbafẹ́, kí wọ́n ti lé ìwé, kí wọ́n ti pápá ìṣeré, kí wọ́n ti ṣọ́ọ̀ṣì àti mọ́sálásí pa. A sì dúpẹ́ lọ́wọ́ ìjọba àpapọ̀ pé wọ́n ṣe bẹ́ẹ̀. A dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun. But ó wá jẹ́ ìyàlẹ́nu pé àwọn èèyàn kan gbìyànjú láti fi agídí wọ mọ́ṣáláṣí láwọn ìlú kan lọ́jọ́ Jímọ̀. Ọpẹ́lọpẹ́ àwọn sọ́jà tí wọ́n kó sí àyíká mọ́ṣáláṣí Jímọ̀. Bẹ́ẹ̀ làwọn èèyàn kan gbìyànjú láti wọnú ṣọ́ọ̀ṣì lọ́jọ́ Sunday kó tó di pé wọ́n dá wọn padà lẹ́nu ọ̀nà. Kí ni ṣe wá láfíríkà yìí gan, especially ní Nàìjíríà? Wọ́n ìtọ́jà bí ẹni pé àwa nìkan la gbẹ̀sìn. Italy tí wọ́n ti dá Christianity sílẹ̀ ò rí ṣọ́ọ̀ṣì. Onímílíkì ò ṣí èrè, alágolo lóko tí ń bogé jẹ. Italy yìí ni coronavirus ti pa yanjú o. There is nothing spiritual about church. Quote me anywhere. It's just a meeting point. Ibi tá a ti ń pàdé jọ́sìn nílé ìjọsìn. Ẹ̀ra ilẹ̀ tẹ́ ẹ fi kọ́ ṣọ́ọ̀ṣì ni, bricklayer lọ́mọ búlọ́ọ̀kù sórí ẹ̀, kápẹ́ńtà lọ́kàn páànù orí ẹ̀, painter ló paint ẹ̀, art design lọ́kọ orúkọ ṣọ́ọ̀ṣì yín sí. Ẹ sì wá máa hùwà bí ẹran pé ibẹ̀ ni wọ́n rí ibi yín sí. Ṣé àìlọ ṣọ́ọ̀ṣì lọ́jọ́ kan ń lọ sọ pé kó o má rí ìjọba ọ̀run wà bí? Ìgbówó tó fẹ́ rí dání ṣọ́ọ̀ṣì níyún ọ lára. Èmi ní tó ṣẹlẹ̀ ní Zimbabwe ló yẹ kó ṣẹlẹ̀ sí wọn. Kí gọ́ọ̀mẹ̀ntì ó kó àwọn gòdògòdò jáde, kí wọ́n kó wọn dà sẹ́nu ṣọ́ọ̀ṣì kiri. Ẹni wọ́n bá ti rí, kí wọ́n lù wọ́n lálùbọ́lẹ̀. Wo bí wọ́n ṣe ń lù wọ́n bí ẹni pé wọ́n jalè. Pèsè ẹlẹ́ranko níyẹn ni àwọn sì treat yín bí ẹranko náà. Coronavirus was invented and never by God. Káwọn wòlíì èké ọjàra sinmi. Àwọn wòlíì òpin ọdún, end of the year nìkan ni wọ́n rí vision ní tiwọn. Ṣé December tàbí January nìkan sọ ńlọlọ́run tí wọ́n bá wọn sọ̀rọ̀? Ọlọ́run sọ báyìí, Ọlọ́run wí báyìí, ìkankan ò sì ní ṣe nínú vision wọn. Wọ́n sì kúkú mọ̀ wípé àní follow up. Kò sẹ́ni tí yóò jà wọ́n níyàn tàbí tí yóò sọ pé vision wọn ò wá sí ìmúṣẹ. Mo ti observe wọn dáadáa. Tí any human or natural disaster kan bá ti wáyé, bí ilẹ̀ rírì, ìjì ń jà, tornado, earthquake tàbí àjàkálẹ̀ àrùn kan ṣẹlẹ̀, Nigeria pastors and prophets yóò ti jáde. Wọ́n á ní ṣe èṣù ní o, òpin ayé ti dé nìyẹn o, Jésù ti ń bọ̀ nìyẹn o. Àwọn èèyàn kan sì mọ gbà wọ́n gbọ́. Ẹ̀yin ẹ worú iná tó ṣẹ́yọ ní Australia, iná tó kàn déédéé ṣẹ́yọ pẹ̀lú àrá, iná tó jó fún 79 days kó tó di pé wọ́n rí pa. Iná tó jó lórí approximately of 18,636,079 hectares of land, that is over 46,050,750 acres of land, 9,352 buildings ńlọ bá ìṣẹ̀lẹ̀ náà rìn. Ó gbéná tí ń jó tìkanra tìkanra. Pásítọ̀ tàbí prọfẹ̀tì kankan ò jáde ní Australia Kó pé òpin ayé ló dé o, ẹnìkan kan ò pé ní ìbínú Ọlọ́run. Australia fire disaster ni wọ́n pe orúkọ rẹ̀. Nigerians are too gullible. Wọn ò lè gbá research, wọn ò mọ nǹkan kan tí ń lọ káàkiri àgbáyé. Ọlọ́run sọ pé, Ọlọ́run wí pé, ntọ́lọ́run sọ nìyí o, òun nìkan ni wọ́n gbàgbọ́. Wọn ò mọ nǹkan kan nípa world politics, wọn ò mọ nǹkan kan nípa world superiority, wọn ò ní mọ̀ nípa ọrọ̀ ajé. Ọpọlọ wọn kú sí science and technology. Bible carriers lásán ni wọ́n, church goers lásán ni wọ́n. Ìgbàgbọ́ olóòkan wọn ò ní lọ́kàn. Àwọn ni ó ti ṣọ́ọ̀ṣì dé tí ó gbalẹ̀ babaláwo lọ. Àwọn ni ó ti ṣọ́ọ̀ṣì dé yan odì láàyò. Àwọn ni ó ti ṣọ́ọ̀ṣì dé bayé ọmọ làkejì wọn jẹ́. Àwọn lọ́gbàgbọ́ pé ẹni tí ó bá ti lọ sí ṣọ́ọ̀ṣì tàbẹ́ni tí ó bá lọ ṣọ́ọ̀ṣì, wọn ò lè rọ́rùn wọ̀. Gbogbo tí bá ti ń ṣẹlẹ̀ láyé yìí lójú tiwọn, iṣẹ́ ìṣúná. Ẹni tó late débi iṣẹ́ tàbí tó late dé pàdé tàbí tó late débi interview tí wọ́n ti ní ó wá gbaṣẹ́, yóò sọ wípé ṣùlọ́ jẹ́ kó ń ó late, torí porogún ìyá nǹkan ni ọ̀fẹ́ kò ń ó ṣoríire. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Mo lọ̀rọ̀ dé dúró lórí coronavirus, ó spread lójoojúmọ́ ni o. As at now tí èmi ń ṣe àkójọpọ̀ ìròyìn yìí lọ́wọ́, àti ní 308,609 coronavirus cases, 13,071 ló ti jẹ́ Ọlọ́run nípè, 95,834 ló ti recover, more than 20,000 cases ní United States of America, 300 nínú wọn ló ti jẹ́ ìpè Ọlọ́run. Èèyàn ní níkà méjì kọ́ mọ́ fi kan síra ẹ̀. 5,018 coronavirus cases ní United Kingdom, 233 of them ló ti jẹ́ ìpè Ọlọ́run as of 9 a.m. March 21, 2020. 671 cases ní Pakistan, 341 cases, 315 cases ní India. Orílẹ̀-èdè Italy ló lágbára jù, 4,825 ló ti kú, 1,300 ló ti kú ní Spain. Iran, 1,500 ló ti kú. Ti Nàìjíríà nìkan ní ò ní specific number. Ṣe mọ̀ pé gbogbo ọmọ tiwa ní wá bàbá? Àwọn kan ní mẹ́jọ ni, àwọn kan ní 10 ni, àwọn kan ló ti lé ní 30 o. Èyí tó hàn tó sì dájú ni pé coronavirus ti dé Nàìjíríà o. Ní China gan tó ti bẹ̀rẹ̀, 81,054 cases, 3,261 ló ti kú. So my dear pastor and prophet ní Nàìjíríà, ẹ ní ìdíkà lẹ́tọ̀ yín tàbí ká dá yín dọ̀bálẹ̀ ká kó yín lẹ́gba. Gbogbo ń tó bá ti ṣẹlẹ̀ kọ́ lè yán rí fèsàn lé lórí o. Ẹ maintain ìwọ̀nba àwọn èèyàn tẹ́ ẹ ti kó sígbèkùn, ẹ maintain ìwọ̀nba àwọn èèyàn tí ń bẹ lábẹ́ àkàtà yín. Ọlọ́run ò ready láti pa ayé rẹ̀. Ẹ yé fi òpin ayé dẹ́rù ba ẹnikẹ́ni. Àbẹ́yìn gan mọjọ́ táyé ọ̀pá rẹ̀ ni. Ìjàgbá bí irú èyí tí ń ṣẹlẹ̀ yìí ni yóò padà payé rẹ̀ díẹ̀díẹ̀. Ọmọ iye èèyàn tó ti kú láàrin ọ̀sẹ̀ 3 péré. Wòye èèyàn tí cancer ń pa lọ́dún láàyè ọ̀tọ̀, wòye táìsàn ẹ̀jẹ̀ ríru ń pa, wòye tí stroke ń rán sọ̀rùn ọ̀sán gangan, wòye èèyàn tí malaria lásán ń pa lóṣù, wòye èèyàn tí malaria lásán ń pa lọ́dún. Lassa fever ń pa tiẹ̀, Ebola ń pa tiẹ̀. Tẹ́ etí rẹ̀ bẹ̀lẹ̀ jẹ́ kó gbọ́ òdodo ọ̀rọ̀ nípa coronavirus. Gẹ́gẹ́ bí mo ti sọ, Amẹ́ríkà ò fẹ́ ẹnikẹ́ni kó bá wọn du agbára. Soviet Union lọ́kọ́ fẹ́ ṣe bẹ́ẹ̀ lọ́jọ́sí, Union of Soviet Socialist Republics, ìyẹn USSR. Amẹ́ríkà ló pín wọn yẹ́lẹ́yẹ́lẹ́. 15 countries ló jáde látara Soviet Union. Lára wọn ni Russia, Ukraine, Georgia, Moldova, Belarus, Armenia, Uzbekistan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbàgbára wọn ṣe dínkù nìyẹn o. The way bí China ṣe ń dìde lágbára, economy, technology àti sáyẹ́ǹsì wọ́n ń grow lójoojúmọ́ ni. Amẹ́ríkà ń wá ọ̀nà láti dín agbára China kù. Wọ́n ń wá ọ̀nà láti ṣẹ́ China léegun ẹ̀yìn. Wọ́n ń wá ọ̀nà láti rèyí apá wọn. China ready láti bá Amẹ́ríkà ná tán bí owó. China lọ́pọ̀jù Káàkiri àgbáyé.
Bẹ́ẹ̀ni náà.
Approximately of 1.3 billion people.
Káàsà.
China ló ní àwọn ọmọ ogun tó pọ̀ jù with an estimated 1.6 million troops, followed by India Army, 1.2 million troops.
Báwo náà?
US Army ló sì kẹta.
Àwọn náà.
More than 1 million troops ni wọ́n ní. China fẹ́ gbéná wojú ẹkùn. Wọ́n ń threaten agbára Amẹ́ríkà.
Wọ́n fẹ́ challenge.
Inú Amẹ́ríkà ò sì dùn.
Ọ̀nà nìyí.
Wọn ò fẹ́ tó lè lé wọn kúrò ní number one. Wọ́n bá gún Hong Kong ní kẹsẹ́. Ẹ sọ fún China pé ẹ fẹ́ dá dúró.
Fẹ́fẹ́.
Exactly bí Biafra àti bí Odùduwà Republic. Amẹ́ríkà pẹ̀lú European Union, wọ́n promise àtìlẹ́yìn fún Hong Kong. Wọ́n bá bẹ̀rẹ̀ protest.
Ibẹ̀ ló ti bẹ̀rẹ̀.
Everyday protest ní o.
Lójoojúmọ́.
A fẹ́ gba independent o.
A fẹ́ dá.
Agbára ọlọ́pàá China pẹ̀lú àwọn other paramilitaries Kò ká ìjàngbọ̀n Hong Kong.
Ewo. Kò ká. Pọ̀ bẹ́ẹ̀.
Kí China ó tó fi fáírọ́ọ̀sì tí mo wí lẹ́ẹ̀kan lé wọn lọ.
Láti tú ọkàn.
Ìyẹn ló mú Amẹ́ríkà ronú another method.
Ewo.
Wọ́n ṣe é ní àtúnramúnijà ẹkùn.
Ẹ nà.
Kí làwọn ó ṣe láti destabilize Iran àti China tí wọ́n ń wá gbogbo ọ̀nà kí agbára ó kò lọ́wọ́ àwọn?
Kí làwọn fẹ́ ṣe? Wọ́n fẹ́ dá.
Àwọn scientist Amẹ́ríkà, wọ́n gba laboratories wọn lọ. Wọ́n jáde pẹ̀lú original COVID-19 tí wọ́n ti ní vaccine ẹ̀ nílẹ̀.
Wọ́n gbé tuntun yọ. Láti kọ́ bí kan.
Amẹ́ríkà soldiers gbéra lóru ọjọ́ kan ní January pẹ̀lú F-35 stealth combat fighter jet.
Èwo ní jẹ́?
Wọ́n já fáírọ́ọ̀sì COVID-19 kalẹ̀ ní Wuhan Icy Mountain ní China kí gbogbo àgbáyé ó lè gbà wípé China ní fáírọ́ọ̀sì yẹn ti bẹ̀rẹ̀.
Ó ti bẹ̀rẹ̀ lẹ́nu. Pé kí ni ọjẹ́?
Wọ́n bá orílẹ̀-èdè China lójijì.
Ẹ nà.
Ó ti pẹ́ jù kí wọ́n tó realize pé wọ́n ti attack àwọn pẹ̀lú biological weapon.
Káàsà.
Wọ́n bá mú sample fáírọ́ọ̀sì yẹn, wọ́n test ẹ̀. Àyó ti pẹ́ jù ká tó máa wá vaccine kálé, ká tó máa wá vaccine kiri.
Àbí? Àbí?
Then what next?
Kí ló kù?
Kí ni nǹkan tó tún kàn? China ò gbé ẹgbẹ́ afàdúrà jagun kalẹ̀. Wọn ò yan àwẹ̀ ọlọ́jọ́ 7.
Pé ká máa gbà á.
Wọn ò dúró de vision wòlíì. China ò fìjà fọlọ́run jà fọwọ́ lẹ́ràn.
Àbí náà?
Àti scientist àti military expert ní China, wọ́n gba laboratories wọn lọ.
Gbogbo ọ̀nà kò sí. Wọ́n bẹ̀rẹ̀ sí wá solution.
Wọ́n dá ìlú ti fáírọ́ọ̀sì tí Amẹ́ríkà fi attack wọn.
Wọ́n kó papọ̀.
Wọ́n fi tiwọn kún. Ọmọ náà là ń rán sí náà. Wọ́n dá a padà sórílẹ̀-èdè Amẹ́ríkà pẹ̀lú àwọn ìsọ̀ǹgbẹ wọn ní Europe bíi Italy, Spain, Germany, France àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Lọ́ba bẹ̀rẹ̀ sí. Àwọn EU. Wọ́n fi sọwọ́ sí.
Italy ló forí kojú.
Ibẹ̀ ló ti pọ̀.
Ọ̀làjà forí gbògbó. Ìdènà tó lókun fi ń gbé tiẹ̀ káàkiri àgbáyé.
Alàjà ní.
Sí àkọ́kọ́ ságbẹ́ kì í mọgbẹ́ sá.
Wọ́n ti pẹ́lẹ̀.
Àrọ̀ ní pọ̀ ju.
Káàsà.
Yéé ṣe jàgínní yòdò tí wọ́n ní ẹtí iléèwé ti ṣọ́ọ̀ṣì pa tó tún gògé ọ̀ràn kiri tó ní wọn ò jẹ́ kẹ́ ẹ lọ ṣọ́ọ̀ṣì.
Ṣebí bàbá ẹ̀
Jẹ́ kí n sùn tọ̀rọ̀ kan fún ọ lónìí.
Pé kí ni ọjẹ́?
Original COVID-19 tí Amẹ́ríkà invent nìkan ni ó wà deadly o.
Èyí ẹ̀ pààyàn.
Retaliation tó wá láti China yìí wà deadly.
Olùjọpọ̀.
In fact, ó wà too deadly.
Ọkùnrin.
Kò sẹ́ni tí ò lè rán sọ́run. Kì í ṣe ní ó lárùn lára tẹ́lẹ̀ nìkan nípa. Ní gẹ́rẹ́ tí Amẹ́ríkà ti discover fourth case ní US, wọ́n test sample ẹ̀, wọ́n rí i pé omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu.
Ó ti ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn. Pé kí ni? Ọ̀nà wa kíyè o.
Ìkúrú ti tẹ̀yìn ní fàǹfà.
Pàrùpà.
Ibi àwọn fojú òkú sí, ọ̀nà ti kó níbẹ̀.
Ọ̀nà ò gbábẹ́ mọ́.
Ọmọ ajá ti kó níye tó wà tẹ́lẹ̀.
Ó ti wọ́n sí.
Ejò ti wọ́ kó níbi tàná.
Ọ̀nà tó wá mú.
China fi sáyẹ́ǹsì ta Amẹ́ríkà yọ. Oògùn tí US ti nílẹ̀ tẹ́lẹ̀ fún original virus kò lè ṣiṣẹ́ fún èyí tí China fi sọ ìdàrọ́ lù wọ́n. Ìdènà tí Trump ṣe ń tú bí ejò tí ń bínú, tí ń pò ń forí sọlẹ̀, tó ní coronavirus kọ́, Chinese virus ni.
Tó fi di wàhálà. Báwo náà ṣe?
Amẹ́ríkà lè má sọ the actual number of cases, wọ́n lè má sọ the actual number èèyàn tó kú.
Wọ́n lè má jẹ́wọ́.
But wọ́n wà nínú ìbẹ̀rù, wọ́n wà nínú ìfòyà, ìkáyàsókè àti economic shutdown.
Àmọ́ jẹ́. Ìdààmúdàbò.
Coronavirus ti kárí jákèjádò àgbáńlá ayé, àti China o, àti US o, àti Europe o.
COVID-19. Káàsà. Gbogbo ẹ̀ ló ti dé.
Scientists wọ́n ń ṣiṣẹ́ lójú méjèèjì láti get antidote tàbí vaccine tó lè ṣẹ́gun coronavirus. Amẹ́ríkà ń gbìyànjú bí vaccine tàbí antidote yẹn bí ó sì ní dọ́wọ́ China.
Àwọn náà sapá tiẹ̀.
Mo wá ní kí n yára bí ẹ̀yin ọ̀jọ̀gbọ́n léèrè pé sógun àgbáyé ẹlẹ́ẹ̀kẹta ò tí ì bẹ̀rẹ̀?
Pé kí ni ọjẹ́? Tọ́dún ọdún.
Ìwọ òpònú tó ní mi kì í ṣe ọmọ Ọlọ́run.
Ọ̀rọ̀ wà búwọ́.
Ẹ̀yin prophet èké tẹ́ ẹ ní ìbínú Ọlọ́run ní COVID-19, ẹ̀yin tẹ́ ẹ ní Ọlọ́run bá yín sọ̀rọ̀ nípa coronavirus, mo fẹ́ kẹ́ ẹ jà mí níyàn pẹ̀lú analysis tí mo ṣe kalẹ̀.
Àsọníjẹkú. Sàkámàjè. Pé kí ni ọjẹ́?
Àṣé lóòótọ́ ni bí àwọn ènìyàn mi ń ṣègbé torí wọn ò lóye.
Pé kí ni? Wọ́n máa fi-
Ogun tá a ti ń fetí gbọ́.
Tẹ́lẹ̀ ní ogun ìbọn, ogun bọ́ǹbù jíjò, fighter jet, armor tank, nuclear weapon.
Káàsà.
But
Àmọ́
iye technology àti sáyẹ́ǹsì la wà yìí, gbogbo nǹkan ló ti yí padà. Biological weapon làwọn orílẹ̀-èdè alágbára ó fi máa jagun.
Òun náà ṣiṣẹ́ lórí.
Áfíríkà ló sì forí kó.
Káàsà.
Nàìjíríà mọ̀ sí ń rà lóko AK-47 ni o. Ńbo làwọn science student yẹn wà?
Bọ́nà wà.
Wọ́n ń ṣiṣẹ́ ní báńkì.
Kí wọ́n pọ̀.
Majority wọn ló ti di pastor, tó ti di evangelist, tó ti di prophet.
Abẹ́ ìrojú ayé.
Ẹ máa rákòrò lójú kan kẹ́ ẹ máa tanra yín.
Ẹgbọ́n.
And this is my candid advice for you.
Pé kí ni ọjẹ́?
Ẹ jẹ́ kí ilé ìwé ṣe wà ní títì pa until further notice.
Lọ́ọ̀dì resolution.
Ṣọ́ọ̀ṣì, mọ́sálásí kó wà ní títì pa.
Kó dandan kọ́.
Sporting activities kó sì dúró. Kí ìnáwó sì ṣẹ́ra róná. Ìdí ni pé Áfíríkà ní pàṣẹ ìyà yìí máa gbó mọ́ lórí.
Àwa nínà.
Torí pé àwọn olórí tiwa ò lóye.
Láàánú solution.
Irú wọn lèyí tó pé coronavirus ti yí o. Sólórí náà rèé o.
Àìrí.
Take drastic measures to either contain or to prevent the coronavirus. Saudi Arabia, for example, they don't have a known case, one single case of coronavirus.
Tẹ kó sílé ìgbìmọ̀ asòfin ti yín nù. Amẹ́ríkà ń jà fún world power. Wọ́n kó gbogbo ayé sínú wàhálà.
Èyí jà síbi síbi.
China ń dààmú. Amẹ́ríkà ń dààmú.
Ẹ̀dọ́ òsínmi.
Italy ń dààmú.
Ẹ wọ́n.
Spain, Germany ò ní sinmi.
Ẹ lẹ́.
Wòlíì báàlì kan wá ní Ọlọ́run ló rán coronavirus jáde.
Àwọn arínà àgbáyé. Ẹ káàbọ̀ máníjà Ọlọ́run.
Prophet Sunday Dáre Iyan Adé.
Àgbàrá jẹ.
Mo tó wí lẹ́ẹ̀kan sí pé ẹ kì í ṣèránṣẹ́ Ọlọ́run.
Pé kí ni ọjẹ́? Ẹ rí pé gbà.
Tó àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò.
Káàbọ̀ ọmọ ọ̀dọ̀ àgbà.
Àjàó àró Awíkóńpá sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀.
Sunday bá gbọ́, kí ni ó ṣe?
Ó tó di pé n ó kéde ọ̀rọ̀ mi bàkọ̀. Kò dé ó bẹ̀rẹ̀ fò pé gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó ti wà ní ìmúrasílẹ̀, $1 trillion emergency stimulus ní Amẹ́ríkà ti yà sọ́tọ̀ láti fún each citizen lówó.
Pé kí ni ọjẹ́?
Ìyẹn á dúró fóúnjẹ, ìtọ́jú ara wọn àti nǹkan tí wọ́n lè pàdánù lásìkò tí wọ́n wà nílé.
Ká máa fi jẹ́ nílé. Àbí? Èló ló fún?
UK ti ya £330 billion sọ́tọ̀ gẹ́gẹ́ bí business loan package. Germany, 600 billion emergency stimulus.
Ṣẹ́nẹ́ yà sọ́tọ̀. Ẹ wo.
Italy, around $26 billion. Gbọ́ nǹkan tí Canada sọ.
Kí náà wí ọjẹ́?
Hello, everyone. In one way or another, the spread of COVID-19 is forcing all of us to change our daily routines. That might mean working from home, or it might mean planning how to close your business temporarily. Many of you are worried about your jobs, about paying the bills, about taking care of your kids. But know that we've got your back. We've already announced a whole range of measures to protect jobs and the economy, from new rules on employment insurance to financing for businesses. And today, we launched a $27 billion plan to help all Canadians get through these.
Come back to Africa.
Yes, sir.
Orílẹ̀-èdè Kenya, wọn ò ní gba owó ilé oṣù 3 lọ́wọ́ àwọn tenant kankan. Bákan náà ní Uganda.
Ní Uganda.
My fellow Nigerians, Wo lè wo ọ̀gá Buhari?
Ọ̀gá ṣé bàbá. Alpha now.
Wọ́n ti ẹ̀rí sí bí ẹni tí release ₦1 trillion to support the local manufacturing sector as well as boost import substitution.
Ṣé wọ́n support wa ni? Etí làwọn kú fi
100 billion naira to support the health authorities to ensure laboratories, researchers and innovators work with global scientists.
Wọ́n kò jẹ́ ní. Àbá ti wọ́ọ̀kì ẹ̀.
Wa ò rí nǹkan kan o. Àrí àpẹẹrẹ ₦1.1 trillion kankan.
Ẹ sì rí àbí.
Àbó ní ₦20 tí wọ́n yọ kúrò lórí owó epo bẹtiróòlù. Ọlọ́run ràn gbogbo Nàìjíríà lọ́wọ́.
Àbí ẹ̀ pọ̀.
Other countries ń ṣèrànlọ́wọ́ fún citizen. Nàìjíríà ń ṣèrànlọ́wọ́ fún local manufacturing sector.
Láti ẹ̀rí kankan.
Wo dá wọn help.
I wonder o.
Ta nìyẹn ràn lọ́wọ́ o?
I wonder o.
Ta ló ṣépè fún Nàìjíríà gan? Orílẹ̀-èdè yìí ń ṣàìsàn.
Èpè ń jà ọ́.
Regional government, autonomous state tàbí restructuring ó nìkan ni ọ̀nà àbáyọ.
Ló lè pè wá.
Wọ́n tún lè máa kó chloroquine jẹ.
Wọ́n dẹ̀.
Ọmọ iye chloroquine tí wọ́n ti tà láàrin ọjọ́ 3 péré. Ọ̀pọ̀ tiẹ̀ tún ti gbàgbé pé chloroquine yà máa yànyàn lára.
Pé kí ni? Wọ́n gbàgbé ni.
Ọlọ́run ní kó ṣàánú wa o.
Bá mi ẹ̀ pọ̀.
And this is my candid advice for you, my dear brothers and sisters, ẹ̀yin daddy Ẹ̀yin mummy.
Àmọ́mọ́ tí a rèé. Etí ẹ̀ mélòó? Lẹ́yìn náà ń bọ́ sáà.
Jẹ́ kí ọwọ́ rẹ wà ní mímọ́ tónítóní nígbà gbogbo.
Máa sanitize.
Yẹra fún ìkórajọ.
Dandan ni.
Má lọ síbi ìnáwó. Má fi ọwọ́ sa nǹkan nílẹ̀.
Eléyìí ò ní pọ̀.
Tàbí kó fọwọ́ rẹ̀ immediately. Rìn jìnnà sí ẹni tí ń sín tàbí wúkọ́.
Bàbá ti sí kò hàn.
Ṣọ́ra fún bíbọ̀ yàn lọ́wọ́. Ṣọ́ra fún dídè mọ́ni.
Ó ń gbọ́.
Ilé ìjọ wà ní títì pa.
Wọ́n tiẹ̀ títì.
Ilé ijó wà ní títì pa.
Kí ni ń jẹ́ bẹ́ẹ̀?
Ilé ọtí, ilé ìgbafẹ́, pápá ìṣeré, ṣọ́ọ̀ṣì àti mọ́sálásí kó wà ní títì pa.
A ní ẹ̀ tí gbogbo ẹ̀. Eléyìí ò ní pa wá.
Jẹ́ kí ẹbí rẹ̀ ó wà nílé, kí gbogbo ìnáwó sì ṣẹ́ra róná.
Ẹ suspend
Torí lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ.
Pé kí ni?
Coronavirus ti dé Nàìjíríà.
Ọba wa dakọ́.
Àwọn tó mú sì ti pọ̀ níye. Má fi etí sí iye tíjọba bá sọ fún ọ.
Ìjọba ò ní sòótọ́.
Tàbí àwọn NCDC. Má mà gbọ́ tiwọn.
Àbí?
Má pe ọ̀rọ̀ mi ní àwàdà o.
Sẹ́sọ̀tọ́.
Má fetí sí àwọn tó ní kò lè dúró ní Nàìjíríà.
Ta ni ń jẹ́ bẹ́ẹ̀?
Aláìlóye ni wọ́n.
Ẹ nà ó.
And ignorance gan disease ní lọ́tọ̀. Jẹ́ kí ẹ̀rù ó bà ọ́ lónìí. Gẹ́gẹ́ bí ẹni tó gbọ́jọ́ ikú ẹ̀.
Bàbá lè wà náà tí ó yé.
Ìdí ni pé tó bá búrẹ́kẹ́ tán ní Nàìjíríà, yóò ju ti China àti Italy lọ o.
Yóò pọ́n dànù.
Lára ìdí ni pé NDC ò ní equipment tí wọ́n lè fi ṣàyẹ̀wò bí àwọn èèyàn ṣe isolate sí.
Pé kí ni ọjọ́? Wọn ò ní kankan. Ẹnu nìkan máa jàkàrà.
Èyí tó túmọ̀ sí pé nígbà tí symptoms yóò bá fi jáde lára wọn, wọn ó ti infect ọ̀pọ̀lọpọ̀ èèyàn already.
Pé kí ni ọjọ́? Ọjọ́ ni ó ti pọ̀.
Ìdí kejì ni pé ilé ìwòsàn lókè òkun ti kún.
Pé kí tó ní ọjọ́?
Ó ti rí àwọn dókítà tó wà lẹ́nu iṣẹ́.
Bẹ́ẹ̀ni náà.
Wọn ò sì láǹfààní láti train new doctors. Àbí ńgbà táwọn advanced countries bá ń pariwo pé àwọn ò ní test kit mọ́ ńlẹ̀.
Kí wàá ti abá.
Mélòó mélòó ní Nàìjíríà tí ò ní nǹkan kan?
Kí ni fẹ́ẹ̀ ti?
Àbí nígbà táwọn advanced countries tí wọ́n bá ń pariwo páwọn ò ní test kit mọ́.
Kí wàá ti abá yìí?
Mélòó mélòó ní ti Nàìjíríà?
Kí ni fẹ́ẹ̀ ti wa?
Tó wá jẹ́ ìbànújẹ́ ọkàn ni pé ẹnikẹ́ni tó bá ti ṣàgbákò àrùn COVID-19, ó dàbí wọ́n treat ẹ̀ tó gbádùn, onítọ̀hún ò lè bọ̀ sípò mọ́ láéláé.
Káwo. Lóòótọ́.
They suffer close to 50% of lungs damage permanently.
Wọ́n lè papọ̀.
Èyí tó túmọ̀ sí pé they will be on medication forever.
Pé kí ni ọjẹ́?
Tàbí kó jẹ́ complication àrùn yìí ènìyàn padà pa wọ́n láìpẹ́ ọjọ́.
Yóò papà. Olódùmarè.
Another thing tí mo fi fẹ́ kọ́ sọ́ra rẹ ni pé 80 million people jákèjádò àgbáyé ní estimation àwọn èèyàn tí kòkòrò àrùn yóò pa.
Pé kí ni ọjẹ́?
Sa gbogbo ipá àti agbára rẹ láti jẹ́ kí audio pẹ̀lú fídíò yìí ó kárí.
Bá wà ní. Kó kárí ilé, kárí oko.
Lóòrèkóòrè ní kó máa share rẹ̀ fún ẹbí àtọ̀rẹ́.
Má sinmi lórí ẹ̀.
Láìkọ́ ó ti mú ọmọ Aláàjì Àtíkù Abubakar.
Ọmọ ẹ̀.
Wọ́n ní Kúbà ni wọ́n ti róògùn rẹ̀. Wọ́n pè é ní Recombinant human interferon alpha 2b.
Lóko tó pè é.
Òun ní China government yàn láàyò.
Oògùn kan ló.
Brazilian government tó lé àwọn dókítà Cuba kúrò lọ́dún bíi 2 sẹ́yìn ló ti ń dọ́gbọ́n fa ojú wọn mẹ́ra.
Káàsà.
Mo lè jẹun ọ̀tá mi. Ọ̀rẹ́ rẹ ló jẹ́ ń lé ní.
Bí ọba sí máa ń kọ́.
Gbogbo Latin America, gbogbo Caribbean pẹ̀lú European countries pátá.
Pátápátá.
Ìrànlọ́wọ́ àwọn medical professionals ní Cuba ni wọ́n ń wà. Ó yẹ kíjọba Nàìjíríà ó ṣe bí ọlọ́gbọ́n ọmọ.
Àbí?
Kí wọ́n tètè act fast ni mò ń wí.
Kí ẹ má jò pẹ́.
Kí wọ́n tètè kàn sí Cuba fún ìrànlọ́wọ́. Kó tó di kó búrẹ́kẹ́.
Ẹ dákun o.
Ní kàn wá kò ní kan bí wa o.
Àmì ẹ̀ pọ̀.
Ẹ̀mí gígùn ní sànyà.
Bẹ́ẹ̀ni.
Bí ẹ̀mí ọ̀bá bọ́ nílé gíga ọ̀bọ́.
Bẹ́ẹ̀ni bá ti pín.
Bàbá wà láyé á jẹran tó jẹrin lọ.
Ó ti lọ wí àkàndá.
Má fi ọwọ́ bọnu.
Tó ń gbọ́.
Má fi ọwọ́ bọmú.
Tó ń gbọ́.
Má fi ọwọ́ bọ ojú. Má bọ̀yàn lọ́wọ́.
Kí ló ń wá ká?
Má dì mọ́yàn. Sá fún ẹni tí ń wúkọ́ tàbí tí ń sín.
Efele.
Máa fọwọ́ rẹ lóòrèkóòrè.
Nígbàkúgbà.
Kò ní kàn wá kò ní kan bí wa o.
Kò sàmí ẹ̀.
Like page mi lórí Facebook.
Lórí Facebook.
Àkàndá ọ̀rọ̀ Àwíkòǹkò.
Àwíkòǹkò.
Ọ̀nà oní kankan.
Àbí?
Click lórí like lásán ni.
Kọ́ fi follow wa ni.
Àbí ọ̀rọ̀ yìí ò sí ọ́ láǹfààní rárá ni?
Máa dáhùn.
Àwọn ẹbí rẹ tó súnmọ́ ń kọ́?
Kọ́ fi sọwọ́ sí ẹ.
Àwọn ọ̀rẹ́ àtàlájọgbélé ń kọ́?
Ọmọ kan nídìí ẹ.
Ẹni tí yọkàn tí yọkàn ń kọ́?
Ẹ nà ó.
Subscribe sí YouTube channel mi bákan náà.
Bá a ṣe ti jọmọ ṣe
Àkàndá ọ̀rọ̀ Àwíkòǹkò.
Àwíkòǹkò.
Ọ̀nà olówó kọ̀nà onídàtà o.
Kẹsà tẹ.
Just a click for notification.
You are clicking
Ẹ bá wá ní nǹkan tẹ́ fẹ́ bá mi sọ àbí ó wù yín ẹ fẹ́ ṣèrànlọ́wọ́, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp.
Máa fún ẹ nọ́mbà. Máa fún wọn.
+1 937 969 02 57.
+1 937 969 57.
+1 937 969 02 57.
+1 937 969 57.
No call.
Ẹ má pè o.
WhatsApp nìkan ni.
Ẹ má pè o.
Orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú.
Àwa kò ní gbà.
Ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́.
Mo pé kọ́ àmì mi.
Àjò wa ṣe o.
Àṣẹ o.